Wàhálà ìyàwó mi ti pọ̀ jù, àdá ló wáá yọ sí mi nínú ṣọ́ọ̀ṣì, mi ò fẹ́ ẹ mọ́-Akóredé.
Aláròye máa wí o.
Ilé-ẹjọ́ kọ̀kọ̀-kọ̀kọ̀ kan tó wà lágbègbè Mápó nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ló jókòó lórí ẹjọ́ àwọn tọkọ-taya kan, Ọ̀gbẹ́ni Akóredé àti ìyàwó rẹ̀, Abilékọ Damilọ́lá, tí wọ́n wá sí kóòtù lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 3 oṣù keje ọdún 2026 yìí. Ọkọ ìyàwó ló gbẹ́jọ́ ìyàwó rẹ̀ wá sílé-ẹjọ́, tó sì rọ onídàájọ́ Oe Owóṣẹ́ni láti tú ìgbéyàwó tó wà láàrin àwọn méjèèjì ká. Ó ní òun kò nífẹ̀ẹ́ obìnrin náà mọ́. Yàtọ̀ sí èyí, baálé ilé yìí náà tún sọ wípé ìdí míì tí òun tún fẹ́ẹ́ ṣe jáwèé ìkọ̀sílẹ̀ fún obìnrin yìí ni wípé gbogbo ìgbà ló máa ń bá òun jà tí kì í sì jẹ́ kí òun ó gbádùn rárá. Baálé ilé náà ṣàlàyé pé, "Olúwa mi, mi ò lè wáá kú báyìí o. Ẹ jọ̀wọ́, ẹ tú ìgbéyàwó tó wà láàrin èmi pẹ̀lú ìyàwó mi ká, kí kálukú wa ó máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ níwọ̀n ìgbà tí kò ti sí ìfẹ́ mọ́ láàrin wa. Bí ọ̀rọ̀ bá fẹ́ẹ́ ṣe bíi ẹní dìjà láàrin wa, ṣe ló máa yọ̀bẹ sí mi nínú ilé. Ọjọ́ kan tiẹ̀ wà tó jẹ́ wípé àdá níyàwó mi yọ sí mi nínú ṣọ́ọ̀ṣì lásìkò tí ìjọsìn ń lọ lọ́wọ́. Ṣe ni mo sá àsálà fún ẹ̀mí mi. Ìṣẹ̀lẹ̀ yìí sì jẹ́ ohun ìtìjú fún mi nínú ṣọ́ọ̀ṣì lọ́jọ́ náà. Kẹ́ ẹ sì tún máa wò ó, olè, ọ̀lẹ àti olójúkòkòrò lobìnrin tí mo fẹ́ sílé yìí. Bó bá bu oúnjẹ tirẹ̀, ṣe ló máa mú ẹran tó jọjú nínú ìṣasùn tí yóò wáá fún èmi ní ẹran kékeré. Àìmọye ìgbà ni mo ti dá a lókoòwò, ṣùgbọ́n tó jẹ́ ìgbárùn póò, àfi kó bímọ kó sùn kalẹ̀. Mo fẹ́ kó jẹ́ wípé ọ̀dọ̀ mi ni àwọn ọmọ tó bí fún mi máa wà kí n lè máa ráàyè tọ́jú wọn dáadáa, nítorí tí ìyàwó mi yìí kì í ṣe obìnrin rere, kó lè tọ́jú àwọn ọmọ náà. Bákan náà ni kí ẹ bá mi kìlọ̀ fún un pé kò gbọ́dọ̀ dé sàkání mi mọ́. Ọlọ́run kúkú ṣe é, mi ò ṣègbéyàwó kankan pẹ̀lú rẹ̀, ó kàn bímọ fún mi ni. Kódà àwọn ẹbí rẹ̀ kò gba nǹkan kan bíi nǹkan ìdáná lọ́wọ́ mi títí di àsìkò yìí." Nínú ọ̀rọ̀ tirẹ̀, Abilékọ Damilọ́lá ní kò sóòótọ́ kankan nínú àwọn ẹ̀sùn tí ọkọ òun fi kan òun rárá. Ó ní irọ́ gbuu ni. Bẹ́ẹ̀ ló gbà wípé kí wọ́n tú ìgbéyàwó náà ká, òun náà ní kò sí ìfẹ́ mọ́ láàrin àwọn méjèèjì. "Olúwa mi, àbámọ̀ ńlá gbáà lọ̀rọ̀ ìfẹ́ tó wà láàrin àwa méjèèjì jẹ́ fún mi o. Tí mo bá mọ̀ wípé bí ọ̀rọ̀ ọ̀hún yóò ṣe rí nìyí, mi ò ní fẹ́ ẹ rárá. Bẹ́ẹ̀ mo lérò pé níwọ̀n ìgbà tó jẹ́ wípé òjíṣẹ́ Ọlọ́run ni, ìwà rẹ̀ máa dáa ni mo ṣe gbà láti fẹ́ ẹ. Ṣe ló lọ́ọ́ fún ọmọ ọdún 18 kan ní ṣọ́ọ̀ṣì tá à ń lọ lóyún. Mi ò gbà pé kó kó àwọn ọmọ mi sọ́dọ̀ rẹ̀ o, màá máa ṣètọ́jú àwọn ọmọ mi. Ẹ kàn pàṣẹ fún un kó máa fọwọ́ oúnjẹ àwọn ọmọ rẹ̀ ṣọwọ́ sí mi nígbà gbogbo ni. Owó oúnjẹ àti owó iléèwé àwọn ọmọ rẹ̀ ṣe pàtàkì púpọ̀. Ohun tí mò ń retí lọ́wọ́ rẹ̀ nìyí." Lẹ́yìn gbogbo àtótónu àwọn tọkọtaya méjèèjì náà, onídàájọ́ Oyè Owóṣẹ́ni ní kò sí ìgbéyàwó kankan láàrin àwọn méjèèjì. Ó ní alájọgbé lásán ni wọ́n jẹ́ síra wọn níwọ̀n ìgbà tí àwọn òbí ìyàwó kò ti fọwọ́ sí i tàbí gba ohun ìdáná lọ́wọ́ ọkọ ìyàwó. Ó ní kí ọkọ máa ṣètọ́jú àwọn ọmọ tó wà láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n kí ìyàwó máa fowó oúnjẹ ránṣẹ́ sí àwọn ọmọ rẹ̀ tó wà lọ́dọ̀ ọkọ. Ẹgbẹ̀rún 15 náírà lówó tí adájọ́ ní kí ìyàwó máa san fún ọkọ rẹ̀ lóṣooṣù. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.